Babaláwo tún ti ń gbà àwọn èèyàn o. Mo bá ṣe ń gbà yín, ṣe bí à ń sọ fún yín láti jọ ẹ̀ fẹ́ gbọ́. Ṣe rí gbogbo àwọn tẹ́ ẹ bá ní pé wọ́n máa ń bú wa nínú under comment section yẹn, àtàwọn mùsùlùmí tẹ́ máa ń rí tí wọ́n máa ń bú wa yẹn, kò sí nǹkan méjì tó ń torí ẹ̀ bú wa o. Nítorí yẹn nítorí máa bú wa ni wípé wọ́n rí àwọn kan tó jẹ́ pé wọ́n dìde ń sìn tó ní ẹja padà sílé, ẹja fi Islam múlẹ̀. Kì í ṣe pé Islam ni ò dá o. Nǹkan tó ń torí ẹ̀ fi kórìíra, tó ń fi ń bú wa, táyé fẹ́ràn mùsùlùmí tó ń bú wa ni wípé àwọn ọmọ tẹ́yìn rí tí wọ́n ń bu yín yẹn, yahoo ló pọ̀ nù wọn, àtàwọn obìnrin wọn tó jẹ́ pé olóṣó ni wọ́n ń ṣe. Wọ́n ti mọ̀ pé Islam go against ká máa yahoo, Islam go against yẹ olóṣó, Islam go against ká máa ṣe betting. So wọ́n wá ti wò wọ́n wá jẹ̀jà lẹ́nìkan tó sọ fún wọn pé, ah, ẹ fi Islam lẹ̀ jáde, Islam ẹ̀sìn Arabu nìkan tó ṣẹ̀sìn lẹ̀ Yorùbá. Inú wọn wá dùn. Òun ló wá fàtẹ́fẹ́ ra àwọn ọmọ mùsùlùmí tẹ̀ ń rí yẹn tó ń ṣe kíni, tó ń support àwọn ẹlẹ́bọ láti máa bú wa. So inú mi wá ń dùn sí pé ibi tó wá ní kó máa lọ yẹn náà sìn wọ́n tó wọ́n ti kíni, ojú wọn ti bọ́ ń bẹ̀. Can you imagine? Eléyìí nísìnyí ó lọ sọ́dọ̀ apàṣẹ, olóhùn fẹ́ ṣe kíni, òun fẹ́ ṣe, ó fẹ́ ṣẹ́fà àbáyé náà, ó fẹ́ ṣe oṣólẹ̀. Can you imagine? Báwo wá sí dìde tó ní wọ́n fẹ́ sọ babaláwo ń polówó oṣólẹ̀? Ẹ wo ọ̀rọ̀ tí ẹ ń bẹ nínú mi tí mo fẹ́ sọ, ṣùgbọ́n kí n tó wọnú ọ̀rọ̀ lọ, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbọ́ live yẹn, ẹ wo fídíò.
Evidence kan Tí mo fẹ́ ṣe yóò bá ti tó lẹ́fídẹ́ǹsì kó lọ bínú kú. Autos, mò ń gbọ́ ẹ báyìí. Nígbà tó send ọ̀rọ̀ ìwà, tó send ọ̀rọ̀ ìwà àti apàṣẹ sí mi, àti receipt àti voice notes àti nǹkan tó ṣe, ṣé oògùn owó ni wọ́n bá lọ sọ́dọ̀ apàṣẹ ni?
Hello?
Ṣé oògùn owó ló bá lọ sọ́dọ̀ wọn ni?
Ṣé àpàṣẹ fáṣọ̀gùn owó ní bí oṣù ọ̀la ìgbé ọ̀la ló máa polówó, ló polówó lọ́la ògùn owó bí síbò.
Ìgbà tó wá dọ̀dọ̀ wọn tó sọ.
Àwọn fẹ́ ṣògùn owó àrẹ tó da pàṣẹ fárára kó fẹ́ lọ ṣògùn owó àwọn onítògùn owó.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó wá débẹ̀ tó sọ pé àwọn fẹ́ ṣe ègbé ọlà fún ẹ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, èèlò náà charge ẹ? Àti pé gbà wọn náà sọ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ yẹn, èèlò?
1.2 million wọ́n charge mi, 1.2.
Ok.
Wọ́n à ó lọ fa ògidì kan aṣáájọ wa fà lọ fà bọ̀ tí wọ́n ní 700 máa là 500 kan. Ọdẹ ní no problem pé ok. Later gan ṣe wàá pè mí pé ok, ṣé 500 yẹn ti wà báyìí báyìí? Mo ní ó ti wà. Ọdẹ ní
Apàṣẹ fa ló pè é padà fún ara wọn pé ṣé 500,000 ti wà?
Ẹ lọ message mi padà pé ẹ ẹ ló ti wà lẹ̀.
Má bínú. Lẹ́yìn ọjọ́ wo náà pè padà? Ṣéjọ́ tẹjọ́ sọ̀rọ̀ náà pè padà ní, àbí bí ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta?
No, ìjọ tàjọ sọ̀rọ̀ kọ, ìjọ tàjọ sọ̀rọ̀ kọ, bóyá bíjọ́ kejì.
Náà pè padà pé ṣé five hundred thousand ti wà nílẹ̀ báyìí?
Ni wọ́n Hello.
Mo ní ọjọ́ kejì náà pè padà pé ṣé 500,000 yẹn ti wà ń bẹ̀, ó ti wà nílẹ̀ lọ́wọ́ ẹ?
Bẹ́ẹ̀ni.
Ok, mò ń gbọ́.
So mo dẹ̀ send ẹ̀ sí wọn. Lẹ́yìn ìgbà tó mo jẹ ọdún kí tó gba kínní pẹ́, bóyá bíi lẹ́yìn tó send owó sí wọn, bóyá bíi after oṣù kan ṣe ibi òyò.
Ah, òní kí ló ń ṣe network tiẹ̀ báyìí? Lẹ́yìn oṣù kan náà ẹ̀ṣẹ̀ send, lẹ́yìn send ọṣẹ yẹn sí ẹ?
Bàbá, wẹ́wẹ́wẹ́wẹ́, ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́.
Ah, network yóò dáa o.
Mò ń gbọ́ ẹ báyìí.
So à ń wẹ́ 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 àti wẹ́ méjì, àrí solution, oṣù 3 àrí solution. Ah, kí ló ṣe ọjà kí wọ́n wọ ọṣẹ mi mọ̀ kó òun nìkan ni mo gbọ́dọ̀ wà dá.
Ike mélòó lọ ṣe tó gbé fún ẹ?
Hello? Ike ẹyọ kan ni o, ike ẹyọ kan ni o, ike ẹyọ kan ni o.
Ìgbà tó wá ń wẹ̀, oṣù mélòó ló ti wá wẹ̀ dé kó tó wá pè wọ́n pé nǹkan tó gbé fún
Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, àrí nǹkan kan.
Nígbà tó wá sọ fún wọn pé òní nǹkan kan, kí náà wá sọ fún ẹ?
Pé kò ṣiṣẹ́ gbákan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ẹ báwo ni mo ṣe ń wọ ẹsẹ̀.
Ah, network ibi tọmọ yìí wọ̀ ọ́ dáa. Àlìfùlání bá mi ṣe nǹkan tí wọ́n ní kó bá mi ṣe, because kẹ́ ẹ máa lọ go through video wọn náà o. Wọ́n máa sọ pé tó bá ṣiṣẹ́ fún ẹ, tí ò bá ṣiṣẹ́ wọn ní òun yọwọ́ kọ̀ọ̀kan kó iṣẹ́ yìí ò ṣiṣẹ́ ni. Ọmọ.
Kó fi network mi pè yín, bàbá.
Ibi tó wà ní.
Bàbá o, ṣé mo lè sáré sọ nǹkan kan kí n tó ẹjọ́?
Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ibi tó wà poor network ni. Family bá mi jọ tap ẹ̀jọ́ tó rọ lọ́hùn.
Bàbá Náírà.
Ẹ dákun já ta.
Bàbá Náírà.
Sá.
Láti ìgbà ẹ̀yin pẹ̀lú bàbá Sam ní Kútọ́nù àti níbo lẹ já sí, ẹ má jẹ́ mẹ́nu kó, ẹ jẹ́ mẹ́nu kó ní ìyẹn. Ọ̀rọ̀ mi ti yé yín. Ṣe rí irú èèyàn tí ẹ pè yín ń sà? Ṣe gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Mi ò fẹ́ sọ̀rọ̀ lọ, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ bá mi tètè gbé ni. Tẹ́ bá pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ wà lórí show.
Ó mọ̀, ó mọ̀, ó mọ̀.
Ó mọ̀. Ẹhẹ́n, ṣé ẹ ti sọ fún pé ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn èèyàn, ok.
Wọ́n ti sọ fún wa, wọ́n ti sọ fún tẹ́lẹ̀.
Ah, ok, torí ẹ mọ̀ pé mi ò tí ì débẹ̀, mo ṣe sọ bẹ́ẹ̀ torí nǹkan tó yẹ kó máa fẹ́ kó bá tó máa implicate yín, ẹ fẹ́.
No, receipt, ó send receipt sí mi, ó send voice note.
Ah, ok sir.
Ṣé ẹ ti ń gbọ́? Wọ́n ní ẹ padà wálé. Ìtumọ̀ tó ń pè yín sí ni pé ẹ padà wálé wá sórí ibú, ẹ padà wálé wá ṣe àgbákò, ẹ padà wálé wá ṣòfò. Tó ń pè yín sí nìyẹn. Ṣé rí eléyìí sì tí wọ́n gbà yìí? Ṣé Ọlọ́run tẹ̀lé ọba onídàájọ́, ṣùgbọ́n o, ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni tó jẹ́ pé ó ti ṣàlàyé nǹkan fún wa ni. Tó bá pé nǹkan tó bá ṣe lélẹ́yìí, nǹkan tó wà gbà lélẹ́yìí, tó bá ṣe léyìí, nǹkan tó wà gbà lélẹ́yìí, kì í ṣe pé tó bá ṣe, Ọlọ́run ti explain fún wa, tó bá fi lè ṣe léyìí o, o ti sórí ibú. Só ti yẹ wọ́n gbọ́n ti mọ̀ pé olórí ibú ni ẹ́. Ṣé o ò níṣẹ́ ni ló fẹ́ fi lọ ṣẹ́fá? Ìtumọ̀ ẹ̀ ni pé o fẹ́ ya ò lọ, o fẹ́ ṣe anything. Ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó lọ ṣe kíní yẹn ń sìn yẹn lọ́wọ́ dáadáa, yahoo ló máa jẹ́. So ti yé nǹkan tó ń gangan fún rẹ lọ ṣe, Ọlọ́run tójú bọ́lé pé òun fẹ́ ṣe kíní, òun fẹ́ ṣe. Ẹ máa wo làákàyè, ẹ máa wo ẹ̀yin náà tẹ́ ẹ̀yin làákàyè mọ̀ pé ẹ ti understand mi o. Tí babaláwo fúnra ẹ̀, ó mọ̀ pé kíní yẹn ṣiṣẹ́, òun lòun fúnra ẹ̀ ló ń polówó ẹ̀. Wáyé tí ò ṣe lè ṣe fúnra ẹ̀? Ṣé òun fúnra ẹ̀ ṣé kíní yẹn ṣiṣẹ́? Ó ṣiṣẹ́ fún òun náà, lòun náà bọ́ sọ́lá ló ń pariwo pé kẹ́ ẹ máa bọ̀ wá ṣe ẹ wá ṣoṣo lẹ̀. Òun náà ní ẹ rí pé òun fúnra ẹ̀ ló pè padà pé sówó yẹn ti wà ńlẹ̀. Òun gan fúnra ẹ̀ broke, ó nídìí owó. Tábìlì kíní yẹn ṣiṣẹ́ ṣe bí yóò ṣe fúnra ẹ̀. Nígbà wọn sọ fún yín nìyẹn. Ṣé rí gbogbo àwọn ẹ padà wálé, padà wálé, wọ́n ní wàá sórí ibú ni o. Ṣé rí màtá wàá fi ọdún 3 sí 4 sìn, wèrè máa pọ̀ nígboro, wàláì. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀bí díẹ̀ lélẹ́yìí, àwọn tó ń gbá pọ̀ ní gbogbo àwọn tó padà wálé yẹn, àwọn tó ti gbá ti pọ̀ bí wèrè. Tó ti yé, ṣé bẹ́ẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ ìdá sọ fún yín, ẹ fẹ́ gbọ́, ẹ máa gbọ́ túláàsì. Màtó wèrè bẹ́ẹ̀ bá ya wèrè tán, tẹlẹmí bá rí tó máa rí ẹlòmíì gan báyìí tó máa ṣe tó wá ṣiṣẹ́ fún gan láàrin ọdún kan àbọ̀dún 2, tó bá ná owó tọ́lọ́run kọ́ ọmọ tó jẹ́ kádàrà rẹ̀, tó bá ná tán, ẹlòmíì àrí pépà àrí àpè lówó, because gbogbo nǹkan tọ́lọ́run máa ta máa náírà táwọn fi jáde láyé, Ọlọ́run màlẹ́ká ti kí ni ó ti gèsè ti kalẹ̀ fún wa. Tó ti yé, ẹni tó bá máa ná 10 billion kò lè ná kọjá 10 billion. Ẹni tọ́lọ́run bá ti kádàrà pé ó máa ní wàhálà, ó máa ní láì ṣe wàhálà. Tó bá dẹ̀ kádàrà pé kò ní ní, kó ṣe kó wẹ́ṣẹ́ wẹ́ṣẹ́ jù bẹ́ẹ̀ lọ, wàhálà ò ní ní. Ó kì í ṣe ẹwà dúró àwọn tó ti ní látijọ́ tó ti ń wẹ ọṣẹ látijọ́ yìí ní wáyé tí wọ́n tí ò ṣe ṣiṣẹ́. So ẹ lè ná kọjá kádàrà yín o. Kọ́nà màlẹ́ká kó ṣàánú wa o. Sẹ́ni kan tẹ̀ ń ṣe yàrá ẹ̀ṣẹ̀ ńlá ni ẹ̀ṣẹ̀ kàbá èyí tọ́lọ́run lè forí ẹ̀jìn láyé oníkẹ́yìn máa ṣe bọ́. So ti yé, so ẹ̀sìn Islam nìkan lọ́nà tó bá dẹ̀ ti wọ inú Islam tán, ẹ wọ náà tapá ti tán ni. Àyíǹde jẹ́ mùsùlùmí náà tẹ̀ tójú bọ́lé kiri, ẹ̀yìn tójú bọ́lé kiri mọ́ o, òfò ní bẹ́ẹ̀. Àwọn tó ń pè yín yẹn, àwọn alágbàkó ni wọn, àwọn awo òfò tó ń pè yín tó ní ẹ wá ṣàwọ, ẹ wá ṣe kinní kan, wọ́n fẹ́ yẹ kinní, wọ́n fẹ́ sọ yín di olórí ibú bíi tiwọn ni o.